Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akúdédé àsìkò yìí, gbogbo títí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, ọ̀mọ̀wé ọmọọba Ọ̀nàrẹ́bù Lẹ́kùtì àti gbogbo ohun tó ń bẹ nílé àgọ́dọ̀ níyìn. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ, ọba tó kí, ọba tó kì, ọba àtòṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó sì mú ohun gbogbo nínú ohun gbogbo. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín o, gbọ́ ọpẹ́ wa bàbá, ẹ̀gbá yín wa. Gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lúláyé ti máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ní last week a sọ lórí ìkan nínú àwọn gbajúgbajà òṣèré tí a mọ̀ sí Adébáyọ̀ Bello, tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello, Adébáyọ̀ Salami tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Àmọ́ ní ọjọ́ tòní, ẹ pé mò ń wọnú ara wọn lọ ní, but ní ọjọ́ tòní, ẹni tí a gbéyẹ̀wò tí a sọ ní orí ẹ̀ ní ọjọ́ tòní, ó dá lórí ìkan nínú àwọn gbajúgbajà tó jẹ́ businessman. Orúkọ rẹ̀ ní Alhaji Aliko Dangote, one of the richest men in the Africa. Dangote òun ni a fẹ́ sọ nípa lọ́jọ́ títí tòní. A fẹ́ kí àárẹ̀ kọ́kọ́ ní àtàrà bàbá yìí. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àti bí náà ti ṣe wí, wọ́n jẹ́ kó yẹ pé bí bàbá yìí ní April 10th, 1957, April 10th, 1957 la bí ọmọ bàbá wa yìí. Ní àkótán, tí a bá wò dáadáa, á rí i pé gẹ́gẹ́ bí máa ń sọ ní pé ipa tẹ̀dá kó láyé lórí ìrìn àjò nọ́mbà àti lórí ipa tẹ̀dá kó láyé, 9 ìta mọ̀ sí nọ́mbà yẹn jẹ́ 9. Yorùbá pè ní ẹ̀sán. 9 9 sọ, ó ń sọ nípa wípé tí ẹni tó bá ní tí lápàtẹ́ni bá jẹ́ 9, tí ó bá kàwé pẹ̀lú ògo Ọlọ́run, ó máa bá àwọn èèyàn jàǹkànjàǹkàn dòwò pọ̀, jẹun pọ̀ ní àwùjọ, ní àárín ìlú, ní àwùjọ àti ní nípínlẹ̀ àbí lórílẹ̀‐èdè orílẹ̀-èdè tí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá wà. Ìgbìmọ̀ ìdàdà nínú ìrìn àjò, gẹ́gẹ́ bí tí máa ń sọ nípa ẹ̀dá tí nípa ipa tẹ̀dá kúláyé, tí máa ń sọ pé nothing exists without number. Tá a bá wò dáadáa, á rí i pé first pinnacle àwọn bàbá wa yìí, á rí i pé 5 ni, 5 ni. At the same time náà, second pinnacle bàbá yìí náà 5 ni, tó túmọ̀ sí pé 5 5 ni bàbá yìí kí ni ló tẹ̀lé àwọn nọ́mbà tí bàbá yìí kó jọ pọ̀ nínú ìrìnàjò wọn, 5518. Bẹ́ẹ̀ ni first pinnacle jẹ́ 5, second pinnacle náà jẹ́ 5, third one jẹ́ 1, nígbà tí fourth one jẹ́ 8. Tí a bá wò dáadáa, kò sẹ́ni tó máa ní irú nọ́mbà yìí, 55 yìí, kò sẹ́ni tó máa ní nọ́mbà yìí tí ó máa ní stable marriage nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Kò sí ni, kò sẹ́ni tó máa ní irú nọ́mbà yìí tó máa ní stable marriage nínú ìrìnàjò ayé, bóyá jẹ́ pé 55 yìí ní bí ọ̀rọ̀ àṣekójọ yìí. And tí a bá lè wo dáadáa nínú ìrìn àjò wọn, á rí i pé àwọn bàbá yìí wọ́n ní problem lórí challenges lórí marital life wọn. Bí ọ̀nà ṣe gbà fún bàbá yìí tó, bàbá yìí ní problem lórí marital life rẹ̀, nítorí túmọ̀ sí pé first wife rẹ̀ kò pẹ́ lọ títí tí wọ́n fi divorce. The same thing náà, second wife, wọn pẹ́ lọ títí tí wọ́n fi divorce. Third one gan náà, wọn pẹ́ lọ títí náà tó ṣe kí ni tí wọ́n ti fi divorce. Kódà gan, bàbá yìí gan, ó tún gbẹ́ lé fourth gan, fourth ìgbà tó pé ó dà pé ó fẹ́ yíwọ́, ó fẹ́ bu lọ ló jáwọ́ lórí yẹn tí kò ṣe kí ni tí kò ta sí ìyẹn mọ́. Bọ́ gbó àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ṣáájú, first, second, third tó ṣáájú, bàbá yìí ó gba ọmọ ẹ̀, ó ṣe kí ni, ó dẹ̀ fún wọn ní good training ní orí wọn. Kò rí ti ìyàwó rò, kò rí ti tóbi ń rò. Ìdá ó mọ̀ pa ìrìnàjò nọ́mbà ni o, àbí ó ní àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó wọ́n nípa nọ́mbà yìí tí wọ́n guide ẹ̀, tí wọ́n tọ́ sọ́nà ni o, tí wọ́n kásẹ̀ lórí ìrìnàjò Marital life ẹnu mi lè sọ, but kọ́jú kan rí pé bàbá yẹn perfect lórí ìrìnàjò marital life yẹn, in the sense that ló kò jẹ́ kí ìyàwó, kò jẹ́ kí marital life yẹn, kò jẹ́ kó disturb lórí ìgbé ayé rẹ̀, kò jẹ́ kó disturb lórí ìrìnàjò business rẹ̀, kò jẹ́ kó disturb lórí ìrìnàjò tó ń gan wá kópa ní ilé ayé. Ó jẹ́ kó yé ìyàwó pé business, àyè business ọ̀tọ̀, àyè marital life ọ̀tọ̀, àyè ọmọ ọ̀tọ̀. So bí wọ́n tó jẹ́ pé ó ti fẹ́, ó fẹ́ lack àbí ó fẹ́ fa ìfàsẹ́yìn bá bàbá yìí, kí ni bàbá yìí ya withdraw ní area abẹ, ó ya withdraw ní area abẹ pátápátá ni. Kò jẹ́ kí ìkan kó dìkan lọ nínú ìrìnàjò. Tí ẹ bá gbàgbé, mo ti sọ nípa ọmọ mọ́ Madam Salawa, mi ti sọ rí pé wọ́n bí ìyá yẹn ní May náà lọ bí ìyá yẹn náà. Máa rántí sí i, ó dà pé May 23rd ni àbí May. Ǹjẹ́ mọ̀ pé ní ìrìn àjò yẹn, 55 wà nínú nọ́mbà yẹn tó ń túmọ̀ sí pé ìyá ẹni kò ní lórí ọkọ nígbà àárọ̀, kò ní ní ọ̀sán, alẹ́ gan management ni. So but iye gẹ́gẹ́ bí ìrìn àjò àwọn bàbá Dangote tí wọ́n sọ ní ìta, wọ́n ní pé ó ní ìgbà fún bàbá yìí, and ó dẹ̀ sì wà nínú ìrìn àjò wọn pé any time, any year tí bàbá yìí bá ti wọ age of 36 years of age, kò gbọdọ̀ ṣiṣẹ́ under anybody, ó gbọdọ̀ dá dúró ni. Nínú dídá dúró yìí ni bàbá máa fi ní total freedom nínú ìrìnàjò ìgbésí ayé tó pé kí ni nínú dídá dúró yìí, ó túmọ̀ sí pé kò jẹ́nikẹ́ni ní gbèsè, because ẹnikẹ́ni tó bá ti ní negative number, ó túmọ̀ sí pé ó jẹ gbèsè negative side yẹn ni. Àmọ́ ẹnikẹ́ni tó bá ti ní, tó bá tó àwọn age kan tó yẹ pé 000 yẹn bá ń bẹ̀, 00 yẹn túmọ̀ sí pé kò jẹ́nikẹ́ni ní gbèsè rárá àtọ̀lọ́tọ̀, bí kò ṣe pé kó sin ara ẹ̀. Then gbogbo àwọn income tó bá ń wọlé, a máa jẹ́ tí kìíní, a máa jẹ́ títí ẹ̀ nínú ìrìn àjò yẹn. Mo pé kò sí èèyàn kí mọ̀ nìkan máa mì, and then kò sí bí sọ́wọ́n ṣe funfun tó, kúrúkú déédéé a máa wà ní ibẹ̀. Àwọn bàbá yẹn face challenges nígbà tí bàbá wa ní age of 49, 50, 51. Wọ́n face challenges. Yorùbá sọ pé bórí bá ṣe tó lórí máa fọ́ olórí. Bí mi yín sọ ìgan tọ́wọ́n kan bá ń gbọ́ ètò yìí, wọ́n máa rí pé lóòótọ́ ni ọ̀gbẹ́ni Olúǹgbọ̀n Funfun yìí, ọ̀tọ̀rọ̀ ni ó ń sọ. And the same time, nígbà tí bàbá náà tó wà ní dark area, ìtàmọ̀ sí ìtàwọn ilé ìlú ń pè ní retirement age. Tá bá wò dáadáa ní around the age of 62, 63, àti pé ọ̀bẹ náà wọ́n face a lot of challenges gan ní àwọn period yìí. Tó ti di nígbà tó jẹ́ 2018, 2018, 2019, 2020. Ẹ pé bí mostly àwọn mọ́tò wọn, Dangote ní wọn, accident lọ́tún, accident ló sì jẹ́ pé òkìní ẹ̀ ó ń shock bàbá yẹn. But bàbá yẹn máa ń tẹnu ọ̀rọ̀ kan tó bá ń sọ̀rọ̀ àbí tó bá ń give message lórí net, ó tó máa sọ pé ó máa ń tẹnu ọ̀rọ̀ pé lóòótọ́ ní Ọlọ́run kẹ́ òun tó ń rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run Ọlọ́run yọ̀dá owó fún òun. Ó ní síbẹ̀síbẹ̀ náà, òun náà máa ń òun pé òun gbọ́ mọ̀ pé òun máa ń face a lot of challenges nínú ìrìnàjò ìgbésí ayé òun, pé but òun believe pé tí a little income tí ó bá ń wọlé, ó máa ń jẹ́ ayọ̀ ọkàn fún òun. Nínú ayọ̀ ọkàn yìí lòun fi máa ń gbàgbé àwọn challenges tí tóun máa ń encounter nínú ìrìnàjò ìgbésí ayé òun. Ní tó túmọ̀ sí pé ẹni tó bá jẹ́ onígbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ nígbàgbọ́ lórí nǹkan tí bàbá yìí ń sọ yìí. Tó kú lóòótọ́ lóòótọ́ èèyàn jẹ́ onígbàgbọ́ òdodo, nítorí pé kò sí bí sọ́run lè ṣe funfun tó kí kúkú wọ́n sí ní ibẹ̀. Ẹlòmíràn nígbà mi, ẹlòmíràn máa ń believe pé lẹ́yìn career opportunity there and there, kò gbọdọ̀ sí challenges nínú ìrìnàjò ẹ̀dá. Kò sí ẹ̀kọ́ bẹ́ẹ̀, nítorí pé tẹ́ bá gbàgbé, máa rántí pé tibitire la bí ẹ̀dá sí ilé ayé. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni orí ìpìlẹ̀ bí ẹ̀dá táyé nínú ìrìnàjò ẹ̀dá ní ayé yìí. So bí bàbá ṣe bọ́ nínú dark era ní eléyìí pẹ̀lú a little Challenges tí wọ́n fèsì nígbà tó ó affect business díẹ̀, nítorí mo ṣe rántí nǹkan bíi 2-3 years ago náà, mo sì rántí tó jẹ́ pé nígbà tí federal government gbé àwọn ètò kan dìde lórí economics, tẹ́ pé ó affect economic, tẹ́ pé ó affect bàbá yìí náà pẹ̀lú àwọn òfin kan tó gbé jáde nígbà náà lọ́hùn lórí Nigeria economic, tẹ́ pé ó affect bàbá yìí náà, tẹ́ pé òun gan mọ̀ lára pé ní period yẹn ó kan ẹnìkan ju ẹnìkan lọ nínú Nàìjíríà. Àwọn tí wọ́n ń sọ, tá a bá ń sọ kí a tún máa sọ dáadáa, nígbà tí bàbá yìí náà tó wà ní nígbà tó wà ní personal year 7, ẹ̀dẹ̀ mọ̀ pé anything 7 kò fẹ́ gba business, kò tún fẹ́ gba marriage náà. Gẹ́gẹ́ bí mo ti máa sọ pé anything 7, nítorí pé ọjọ́ 6 lọ́nà fi dá ayé àti ọ̀run. Ní ọjọ́ kejì, Bíbélì sọ wípé Olúwa sì sinmi ní ọjọ́ kejì. So gbogbo nǹkan tó bá ti jẹ́ wọ́n nípa nǹkan títa ayé, business ni o, ìyàwó ni o, ọmọ ni o, ọkọ ni o, gbogbo bá yẹ jẹ́ nǹkan tó jẹ́ pé inú ayé náà láti dé bá 7 fi ṣe kí ni, 7 fàyè gbà lẹ́yìn kéèyàn kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ Ọlọ́run àbí kéèyàn súnmọ́ Ọlọ́run nínú àdúrà gbígbà. Ohun kan ṣo tí 7 fàyè gbà nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé nìyẹn. Ìdá abapàdé lórí personal year wa tá à ń lò, abasẹ́mu pàdé mbẹ̀, àbí nínú ńlá pàtó àtàmọ̀ sí pátá akọ́láyé abasẹ́mu yẹn níbẹ̀. Ọ̀wọ́n nínú ìrìn àjò pinnacle, àwọn pinnacle sọ náà láti rí àti bá sẹ́mu pàdé mbẹ̀ ẹ̀ kò fẹ́ gba business rárá àti rárá nínú ìrìn àjò náà. Nípa bẹ́ẹ̀, bàbá náà ní ara ọmọ náà àǹdẹ tí abẹ́rẹ́ pé tẹ́ẹ̀mù ni tí bàbá ìlú personal, torí ọdún ìsìn wọn wà personal year 2. Tọ́wọ́ lẹ́yìn ká wú dáadáa, nígbà tí bàbá ìlú personal year 7, ó túmọ̀ sí pé 5 years ago. Yes, abẹ́rẹ́ ká bá wo 5 years ago as at now, ó máa bọ́ sí 2018 yẹn náà ni wọ́n fẹ́ wọ́n tún jẹ́ pé wọ́n mọ̀ lára pé mìmáyé ó mì wọ́n nínú ọdún yẹn. Bí ìrìn àjò 7 ṣe jẹ́ ni mo ti ṣàlàyé ní ṣókí ní ọkàn bẹ̀ yẹn. Àmọ́ ẹ̀kọ́ kan tó fẹ́ kárí kọ́ bẹ̀ ni wípé a rí pé bí ìrìnàjò bàbá yìí, a rí pé bí ìrìnàjò ẹ̀ ṣe rí lọ́tún lósì, a rí pé ó dúró gẹ́gẹ́ bí akínkanjú ọkùnrin, ó dúró sórí ọwọ́ ẹ̀, kò jẹ́ kí ìrìnàjò obìnrin, kò jẹ́ kó affect business òun, bákan kò jẹ́ kó sì affect ìgbésí ayé òun. Lára ẹ̀kọ́ tó fẹ́ kí a fà nínú ìrìnàjò bàbá yìí nìyẹn. Bàbá yìí ó dá rìn ìrìn ẹ̀ láyé ọ̀tọ̀ láti pé bóyá ó ní ìfàsẹ́yìn nípa ibi iṣẹ́ rẹ̀, nípasẹ̀ obìnrin tàbí nípasẹ̀ nǹkan míì tó lè mú ìfàsẹ́yìn wá. Ó dá rìn ìrìn àjò ẹni. Ẹlòmíì níbi iṣẹ́ rẹ̀, ó máa fún ní transfer, a ní kọ́mọ̀ ń dọ́gbọ́n sí torí pé ìyàwó òun ò lè fi ìyàwó òun sílẹ̀. Ẹlòmíì ní ibi iṣẹ́ rẹ̀, ó ti tásìkò jẹ́ pé ó yẹ kó tẹ̀síwájú àbí kó sọ, torí pé gbogbo wọn tó bá ti ń lo 5 5 ń sọ nípa freedom, 5 ń sọ nípa moving here up and down, 5 ń sọ ní ipa rẹ̀. 5 àwọn onígbà tẹ́ pé kò wá stable ni, Mercury ló ń ṣe kí ni, ló ń control ẹ̀, kò wá stable ni, tó túmọ̀ sí pé lẹ́yìn kó tọ́jú ìyàwó, kó tọ́jú ọmọ, kó tọ́jú ilé, ayò gbà wọ́n láti pé wọ́n fa ro partner lọ títí, ìbàjẹ́ ọkùnrin ni, ìbàjẹ́ obìnrin ni, ayò gbà wọ́n. Obìnrin bá ti ń ṣe irú ẹ̀ tàbí ọkùnrin bá ti ń ṣe irú ẹ̀, 5 yẹn ṣì ń bọ̀ padà sí kí ni, wọ́n padà á discipline pẹ̀lú wọn, nítorí pé wọ́n ti lò sí negative nìyẹn. Ó dẹ̀ di dandan kó á discipline wọn lórí negative side tí wọ́n lò sí yẹn. So bí ó ṣe jẹ́ nìyẹn. Kí tó máa lọ, mo fẹ́ fi ilé máa ṣe àlọ́ fún wa. Mo fẹ́ fọ́nà àṣírí kan nípa gbígbàdúrà. Every blessed Thursday ní around 6 o'clock ní Thursday, ó máa ń da fún ohunkóhun tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run láti fi máa béèrè ní ọwọ́ Ọlọ́run ní around 6 Thursday, every blessed Thursday. So ó máa ń da fún láti fi béèrè ohunkóhun tí a bá fẹ́ béèrè. Kò kọjá lá 1 hour náà ni, kò kọjá 1 hour náà ni. Ní Thursday yẹn, around 5 to 6 ni, around 5 6 ni, láàrin 1 hour yẹn 5 to 6. Kò sí nǹkan tá a béèrè láàrin 1 hour lọ́wọ́ Ọlọ́run tọ́nà ò ṣe fún wa. Àṣírí ó ń bẹ nínú Quran fún àwọn tó bá kéwú dáadáa, tọ́dún kéètùmọ̀, wọ́n á jẹ́ sí pé lóòótọ́ ni lórí bẹ́ẹ̀. Bákan náà, ó tún wà nínú Bible náà bẹ́ẹ̀ tó ń sọ nípa Jupiter planetary hour. So ó wà bẹ́ẹ̀ láti máa bèrè ohunkóhun tá a bá ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní every blessed Thursday. Ó wà nínú ìrìn àjò bẹ́ẹ̀. Then tí ẹ bá gbàgbé, tó bá gbàgbé, ká rán wa létí Dutse prayer tí ọdún ti this month, Dutse prayer for this month, ó ń bọ̀ ní on the 30th of this month, May 30th ni ó ń bọ̀ ní around 7:30 p.m. ní ìjọ mẹ́jọ náà ni, Monday náà ni, Monday tí ó ń bọ̀ náà ni ó bọ́ sí. Bákan náà, máa fẹ́ máa tún fi ṣe àlọ́ náà fún gbogbo àti a bá ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ ìmọ̀ nọ́mbà, ẹ̀kọ́ ìjìnlẹ̀ nọ́mbà, a ní àǹfààní láti pè sí orí line mi láti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ nọ́mbà tàbí ohun tí a gbọ́ àbí tá a fẹ́ mọ̀ sí nípa nọ́mbà àbí nínú ìrìnàjò ìgbésí ayé wa, lórí ètò ayé wa. Tí ẹ bá pè mí, màá ṣàlàyé fún wa, màá yànnà fún wa bó tó àti bí ó ti yẹ, tàbí nǹkan kan rú wa lójú lórí business wa ni àbí lórí company wa ni, àbí àtẹ̀fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gangan nínú ìrìnàjò company wa, date tí ẹ dá company yẹn sílẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀ lórí. Either o ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, o ṣẹ̀ fẹ́ open company ni, o ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, àbí o ti bẹ̀rẹ̀ ni, o fẹ́ mọ tó ṣẹlẹ̀ ni, kò sí date tá a lè treat. Níwọ̀n ìgbà tó bá ti ní àkọọ́lẹ̀ ọjọ́ tí o bẹ̀rẹ̀ nǹkan yẹn pẹ̀lú ògo Ọlọ́run, kódà bó jẹ́ ṣọ́ọ̀bù náà ni o fẹ́ bẹ̀rẹ̀, á fún date tó máa ń bá ìgbà tàsìkò tiẹ̀ ń pé ọjọ́ báyìí, date báyìí kó lọ bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá bẹ̀rẹ̀ ń bẹ̀ láì jẹ́ pé bí orí nǹkan kan mọ́lẹ̀, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run sì máa ṣe kíni, a máa gbọ́ àdúrà rẹ̀ bó tó àti bí ó ti yẹ. Bó dẹ̀ jẹ́ pé a fẹ́ mọ̀ nípa ìrìnàjò wa náà pẹ̀lú náà ni, déédéé náà ni, a fẹ́ mọ̀ tiwa náà ni àbá fẹ́ mọ̀ tiwa ọmọ wa, kò sí ẹni tí a lè bá sọ̀rọ̀ nípa ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Bákan náà, ẹ má gbàgbé lórí the Extension Joseph Adult and Music. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ mọ̀ nípa ilé ẹ̀kọ́ àgbà sí ni, ẹ pè mí sórí aago mi, màá lè kí mọ́ office line the Extensional Joseph Industry, màá lè kí mọ́. Bákan náà ni èyí tó gbẹ̀yìn nínú rẹ̀ ni the Perfect Home, the Perfect Home Limited. A fẹ́ ra lé ni, a fẹ́ ta lé ni, àwọn báyọ̀ ra ilẹ̀, wọ́n sì báyọ̀ ń kọ́ lé lórí. Developer làwọn, àwọn develop properties. Kò sí nǹkan tí ẹ fẹ́ lórí ìrìnàjò properties tí àwọn ò lè ṣe fún yín bó tó àti bí ó ti yẹ. Tó ó dẹ̀ ní backup lọ́ọ̀yà nínú, kò sí ohun tẹ́ béèrè nípa wọn tí wọ́n lè ṣe kí tí wọ́n lè ṣe fún yín ní ẹ̀kọ́ bó tó àti bí ó ti yẹ. Ẹ bá ti ń pè sí orí aago mi, màmá lè kí mọ́ office line wọn náà bákan náà pẹ̀lú. Lóòótọ́ headquarters wọn bẹ ní Lẹ́kì Àjà. Bákan náà wọ́n ní branch sí Ògùn, ní Ògùn State, ní Jọjú. Bákan náà tún ní branch sí UK ní abroad. So bí ó ṣe jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí ètò tèmi bó ṣe lọ ní eléyìí, èmi ní tí ń tòótọ́, orúkọ mi kò tí ì yí padà. Èmi náà ni ẹni tí ọmọ yín, àbúrò yín, ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á tún máa pàdé nígbà kan náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.